Kú kalẹ̀, ẹ káàbọ̀ sí ìṣe àti ojúṣe àwọn ọba. Ọ̀rọ̀ welfare là ń sọ. À ń sọ yí pé kí ìgbáyégbádùn ó tó lè wá sí ìlú kan, iṣẹ́ ìdàgbàsókè ló máa ṣe ìpìlẹ̀. Oríṣiríṣi àwọn ètò tuntun, àrà tuntun, àgbékalẹ̀ tuntun, àṣeyọrí tuntun, àwọn nǹkan amúlùúdùn, àwọn nǹkan amáyérọrùn ló lè jẹ́ káràlú ó ní ìgbáyégbádùn, ìtura àti ìfọ̀kànbalẹ̀. Àwa ń sọ wípé kí àwọn ìyànjú wọ̀nyí ba lè jẹ́ ìtẹ́wọ́gbà, èyí tí gbogbo èèyàn máa pàtẹ́wọ́ fún, èyí tí tó máa jẹ́ kí gbogbo èèyàn lu ọba lọ́gọ̀ọ́ ẹnu pé a kábíyèsí yìí, ìgbà rẹ̀ dáa, ká jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó jọjú. Òun ni kó fi ìwà ìkónimọ́ra, ìbánilájà, kó fi gbogbo wọn yẹn kó fi tẹ́lẹ̀. A ti sọ nípa ti gbogbo àwọn tó yẹ kí ọba ó sọ pé ẹ ṣé àná, kí wọ́n fàmọ́ra, kí wọ́n jọ fi ìbáṣe wọn, ìbá ara ẹni rẹ́ wọn, kí wọ́n ó fi hàn, kó má jẹ́ pé ogun àfinújà, cold war, tí ìfọ̀kànbalẹ̀ tó ń kọni lóminú, ìfọ̀kànbalẹ̀ tí ò jẹ́ tòótọ́, téèyàn ń ṣe bí ẹni tí ọkàn balẹ̀ ṣùgbọ́n tí iná wà lórí òrùlé, tí kìí ṣe irú ìbára ẹni ṣe yẹn. Àti sọ pé àwọn ọba tó wá, kódà ìjọba àwọn akọ lẹ́tà sí wọn pé ẹ ṣé o, àwọn ọba elédè yín, ẹlẹ́yà yín, ìgbà tó yẹ kó kàn wọ́n. Àwọn ọba tó wá láti òkèèrè tí ì ṣe elédè yín, tí ì ṣe ìran yín, tí ì ṣe ẹlẹ́yà yín, ìgbà tó yẹ kí ìdúpẹ́ kó kàn wọ́n. Àti sọ tàwọn olóyè. Àwọn kan tún ṣe pàtàkì gan-an tó jẹ́ pé bí ọba ò bá tiẹ̀ pé wọ́n sápèjẹ, ó yẹ kí ọba ó rí dájú wípé ìbáṣe wọn kò mẹ́hẹ̀, ìbáṣe ààfin àti àwọn èèyàn wọ̀nyí kò mẹ́hẹ̀. Àwọn ni àwọn tí wọ́n ń pè ní development union. Gbogbo ìlú ló máa ń ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú ń pè é. Ẹlòmíì lè pè tiẹ̀ ní ìlú kìíní kan development union, ẹlòmíì lè pè ní progressive union, ẹlòmíì lè pè ní indigene association nǹkan kan. Àwọn yẹn gan-an ni wọ́n ṣètò ayẹyẹ ìfinigboyè. Ipa tí wọ́n máa kó ń bẹ̀ kò ní kéré. Tí and àwọn yìí, wọ́n máa wà káàkiri àgbáyé ni. Àti rí wọn ṣàjọ lẹ́yìn ìwúyè, torí kálukú àti padà sẹ́nu iṣẹ́, àti rí wọn ṣàjọ ó lè má jẹ́ nǹkan tí ó máa wá ní kíákíá. Nítorí náà, bí ọba ò bá tiẹ̀ lè pè wọ́n sáré àpèjẹ ní kíákíá, níṣe ló yẹ kí gbogbo ọ̀nà tí wọ́n bá lè fi dúpẹ́ lọ́wọ́ ọmọ èèyàn, torí wọ́n ti dọmọ fún bàbá. Bó ti wù kí ọba ó mọ lọ́jọ́ orí, bó sì ṣe wù kí àwọn tí wọ́n wà nínú union yẹn kí wọ́n ga tó lọ́jọ́ orí, gbogbo wọn ti dọmọ fọ́ba. Gbogbo ọ̀nà téèyàn bá ń gbà fi dúpẹ́ lọ́wọ́ ọmọ èèyàn, òun náà ni èèyàn á fi dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fẹ́ tiraka kí n parí ọ̀rọ̀ welfare yìí lẹ́nu gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ojúṣe ọba tá a là kalẹ̀ láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé rí gbogbo àwọn ìpàdé tó bá ń ṣe yẹn, nígbà tí ọba lọ kí alára sílé, tó lọ kí ajérò sáàfin, tó lọ sí ọ̀dọ̀ Ọ̀wáràngún, tó tún délé Olúfẹ̀, bó ṣe lọ ń kí wọn, tó ṣe lọ ń dúpẹ́ yẹn, gbogbo àwọn ìrírí tí àwọn yìí tí wọ́n ti ní tẹ́lẹ̀, ọ̀rọ̀ á máa débẹ̀. Kódà ọba tó bá fẹ́ fúnra rẹ̀ náà ni ó máa ti ọ̀rọ̀ kan síwájú láti gbọ́ èsì tí á ran iṣẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbélé lọ́wọ́, tí á ràn lọ́wọ́. Fúnra ẹ̀ ni ó mọ dá ọ̀rọ̀ lẹ̀, tí ó mọ bí èsì gẹ́gẹ́ bí ẹni tó ní àfojúsùn fún ìdàgbàsókè, fún ìlọsíwájú. Gbogbo ibẹ̀ yẹn ni ìmọ̀ràn á ti máa jáde. Ipò ọba ó jẹ́ ipò ńlá gan-an ni. Nítorí náà, nígbà téèyàn kó tó àti di pé wọ́n ṣe ayẹyẹ ìfinijoyè, ló yẹ kí ọba ti ní like a special assistant or a secretary. When I say a secretary, I don't mean a typist. I don't mean a computer operator. Ọ̀gbẹ́ni Túndé Ọláníyì, ẹ ṣeun. Tá bá sọ pé secretary, kì í ṣe computer operator là ń sọ. It's like A high profile scribe tó jẹ́ pé gbogbo nǹkan tó bá yẹ ní àkọọ́lẹ̀ fún ọba, gbogbo àkọọ́lẹ̀ tó yẹ ní ìkópamọ́ fún ọba, ẹni yẹn ló máa wà nídìí ètò bí àwọn kìnìún yẹn ṣe máa wà ní àkọọ́lẹ̀ àti ìfipamọ́ ìjọ tíṣẹ́ àkọ́. Irú ẹni yẹn kẹ̀dẹ̀rẹ́, gbogbo bí tí ọba bá ń lọ ló yẹ kó máa bá lọ. Nítorí náà, gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ṣe kókó, àwọn ọ̀rọ̀ tó ṣe ṣàǹkóṣàǹkó tó lè ran ìdàgbàsókè ìlú yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí ọba ṣẹ̀ṣẹ̀ gbà, ẹni yẹn ló máa máa ṣètò ẹ̀. Nígbà tí ọba bá lọ sí gbogbo ibi tó ń lọ wọ̀nyẹn, níjọ́ kejì síjọ́ kẹta, láàrin ijọ́ mélòó kan, ó yẹ kí àkọọ́lẹ̀ àbájáde ìpàdé yẹn kó wà lórí tébù ọba. Ipò ọba, ọ́fíìsì ńlá ni. Yàtọ̀ sí ibi tí ọba ń jókòó sí bíi ìtẹ́ tí wọ́n ti ń gbàlejò ní orí ìgúnwà, ó yẹ kí ọba níbi táyé dé dúró ní ìsìn, kò sì ṣàṣà nílùú tó ń fẹni tí ò kàwé jọba. Níbi táyé dé dúró ní ìsìn, ó yẹ kí ọba tún ní ọ́fíìsì gidi nínú ààfin, tó jẹ́ pé nígbà tí ẹ bá máa ti gbogbo ìpàdé tẹ bá ń ṣe, ọ̀rọ̀ á máa jáde, àwọn ọ̀rọ̀ tó wúlò á máa jáde ńbẹ̀. Ẹ̀yin fúnra yín sì lè ṣe àjẹ́ńdà ìpàdé yẹn láti jẹ́ kí àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn jáde, kí ẹ lè gbọ́ ìwòye ní onírúurú ọ̀nà láti ran iṣẹ́ tẹ́ gbé dání, láti ràn lọ́wọ́. Nígbà tẹ́ bá wá ń ṣe àwọn ìpàdé yẹn, gbogbo ìgbà tí ìpàdé pàtàkì bẹ́ẹ̀ wá ń bá ń wáyé, ló yẹ kí èèyàn tó jẹ́ secretary ọba yẹn or palace secretary, kì í ṣe typist mo sọ, kì í ṣe computer operator o, gbogbo ìgbà bẹ́ẹ̀ ló yẹ kó máa mú àbájáde ìpàdé yẹn àti àwọn kókó ọ̀rọ̀ tó jẹyọ ní ìpàdé yẹn, kó máa lọ submit ẹ̀ fọba, either by email or in the hard form nínú paper. Ọba á tún wò ó. Àwọn èyí tó bá tí wọ́n bá lè gbé gbèsè kíákíá ń bẹ̀, wọ́n á gbé. Àwọn èyí tí wọ́n bá lè gbé gbèsè kíákíá ń bẹ̀, wọ́n á gbé. Kódà lẹ́yìn Progressive Union tá a sọ yẹn, gbogbo àwọn tó tún jẹ́ oríṣiríṣi ẹgbẹ́ nínú ìlú, ẹgbẹ́ tó rọ̀ mọ́ iṣẹ́, ẹgbẹ́ tó rọ̀ mọ́ ìṣẹ̀mí yín, tó rọ̀ mọ́ spirituality ìlú yín, gbogbo ẹ̀ náà pátá, gbogbo bẹ̀ ní ọgbọ́n fi ara sin sí, gbogbo bẹ̀ ní ọgbọ́n há sí, tó jẹ́ pé nínú kí ẹ kẹ́ ẹ ṣàpọ́nlé wọn, kẹ́ má fojú pa wọ́n rẹ́, ní ọgbọ́n wọ̀nyí á fi lè máa ré sọ́wọ́ ọba, láfi lè máa ré padà wá sáàfin tí wọ́n wá máa mú un lò. Nígbà tí ọba bá pe àwọn olóyè yìí pé, "Ah, ẹ̀yin olóyè mi, ẹ kú àtìlẹ́yìn, ẹ ṣé, ẹ kú lé, Ọlọ́run á fún wa ṣe." A ṣe ìpàdé wa tá a máa ń ṣe lọ́jọ́ ọjọ́ àlàmísì, ọjọ́ àlàmísì, a sì ṣe lọ́sẹ̀ yìí. Ṣùgbọ́n ní ọjọ́ àlàmísì yẹn, ńgbà tẹ́ bá ṣèpàdé tán, tẹ́ lọ lé, tẹ́ lọ sinmi, ẹ̀yin àti ayínba, ayaba ni wọ́n, aya olóyè ni wọ́n ń pè ní ayínba, ẹ̀yin àti ayínba, ẹ wà wá ní ìrọ̀lẹ́, káwa náà kájọ ṣe bíi mọ̀lẹ́bí, kájọ gbádùn, kájọ ká ṣeré, ká farabalẹ̀, kó má jẹ́ pé ọ̀rọ̀ ìṣòro tó wà nílẹ̀ la fẹ́ sọ nígbà yẹn. Níbi tẹ́ ẹ ti ń ṣe yẹn, olóyè tó wà ní ìkáwọ́ àwọn ọdẹ, tí bóyá ó tiẹ̀ ti bọ́ba méjì ṣe ṣáájú ọba yìí tí wọ́n sì ṣerú ẹ̀ rí, tó jẹ́ pé iṣẹ́, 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 ìpàdé, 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 ìṣòro, ìṣòro, ìṣòro ni wọ́n ń sọ. Níbi tẹ́ ẹ ti ń ṣe yẹn, lólóyè yẹn á ti ní, "Ah ah, ọwọ́ tẹ́ni yìí mú wá, ọwọ́ tó dáa ni," orí ẹ̀ á wú. Òun ló sì wà níkàáwọ́ àwọn ọdẹ. Nígbà tó bá máa dé, òun gán wá wówó, yóò lọ rẹran gbẹ ara ẹ mu. Àwa ní àwọn ọdẹ òun fẹ́ rí yín o. Òun náà tún ṣe wúrí fáwọn ọdẹ. Olóyè tó wà ní ìkáwọ́ àwọn ọlọ́jà, inú ẹ̀ á dùn, òun náà tún lọ ṣe wúrí fáwọn ọlọ́jà. Olóyè tó wà ní ìkáwọ́ àwọn gbogbo nǹkan, kálukú á padà sáyè, wọ́n lọ ṣe wúrí fún wọn. Ẹnu tí ń kò nìyẹn, ẹnu tí ń kò nìyẹn, engagement yín ó ti ń bear fruit nìyẹn. Nígbà tó bá ṣe ìwúrí fáwọn ọba, bóyá gbogbo gbà bí ìjà bí ìjà ni, bí àṣẹ bí àṣẹ ni. Nígbà tó bá wá dé, tó pe gbogbo àwọn ọdẹ pé a ṣe ìpàdé ọlọ́mọdé o, nígbà tán bá jẹ tán, mu tán, wọ́n á ṣeré ọdẹ, wọ́n á ṣèjàlá, wọ́n á kọrin, wọ́n á gbádùn, wọ́n á kí olóyè, wọ́n á dúpẹ́, inú gbogbo èèyàn á dùn, ẹ múnú wọn dùn. Gbogbo nǹkan tá à ń sọ yìí náà pé gbogbo àwọn tẹ́jọ ṣiṣẹ́, ẹ bẹ̀rẹ̀ níbi kẹ́ ẹ múnú wọn dùn náà là ń sọ. Ẹ múnú wọn dùn. Nígbà tí ó bá ọ̀rọ̀ ìlú yóò dọ́wọ́ wa o, ìgbà tuntun ló dé yìí o, ẹnì kankan kò gbọdọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ nínú ìlú yìí láti wá ṣe jàǹbá. Ṣé ní gbogbo wọn báyìí ṣe náà máa lajú sílẹ̀?
Gbogbo wọn tọ̀sán tòru tí gbogbo gbàná fi máa ṣe vigilante, wọn ò ní rí nǹkan tó lè pàlú yẹn lára kan mójú kúrò, torí pé ẹ ti múnú wọn. Gbogbo ẹ nìyẹn, ọ̀rọ̀ yẹn nìyẹn, pé ẹ ti múnú wọn dùn. Gbogbo àwọn tẹ́ ẹ bá ṣiṣẹ́, ẹ múnú wọn dùn. Ẹ̀mí lọ́ba, ọba kì í ṣe akọ, ọba kì í ṣe abo. Bẹ́ẹ̀ bá tú ìwọ ọba palẹ̀, ẹ gbọ́dọ̀ rí jagunjagun alákìkanjú èèyàn. Bẹ́ẹ̀ bá tú ọba palẹ̀, ẹ gbọ́dọ̀ rí abiyamọ, ẹni tó ní ìfẹ́, ẹni tó ní ìwà, ẹni tó mẹ̀tọ́. Gbogbo ẹ̀ ló yẹ kó pé sínú ọba. Ńgbà tẹ́ bá ti múnú wọn dùn, kálukú á padà sí ìhà tiẹ̀, àyè tiẹ̀. Gbogbo àwọn tó yẹ kóun náà bójútó á lọ múnú wọn dùn. Gbogbo àwọn tó ti múnú wọn dùn, inú wọn á dùn. Tán bá wọ ọjà, wọn á máa fi yárí. Ẹ ti ń ṣe kóríyá fún wọn yẹn, ẹ ti ń motivate aráàlú láti tẹpá mọ́ṣẹ́, láti ní ìrètí. Ẹ ti ń fún wọn ní ìrètí. Tẹ bá ti múnú wọn dùn, wọ́n á ní ìrètí pé ìlú wa yìí á ó sì máa da, ìgbà tuntun lóde yìí. Tá bá ti ní ìrètí, wọ́n á máa ní kógo ìlú yẹn lọ sókè, wọ́n á tẹpá mọ́ṣẹ́. Wọn ò ní ronú àti ṣera wọn ní jàǹbá, wọn ò ní ronú àti ṣera wọn níbi, torí bí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Kí ibi ó tó ṣẹ̀ nílùú kan, ọmọ ìlú kan ó ti lọ sọ ní tí ò yẹ kó sọ níbì kan, ó ti lọ jẹ níbi tí ò yẹ kó ti jẹ, ó ti lọ sọ̀rọ̀ níbi tí ò yẹ kó ti sọ̀rọ̀. Gbogbo kinní wọ̀nyẹn ní jàǹbá máa ń rìn wọnú ìlú. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá ti múnú wọn dùn, gbogbo wọn á lọ láti máa fi sọ́kàn yìí pé ìlú yìí ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹsẹ̀ tó dáa pátápátá gbà téèyàn lè gbé nìyẹn. Ẹsẹ̀ tó dáa téèyàn lè gbé, ẹ múnú wọn dùn. Nígbà ibi tẹ́ ẹ ti ní láti múnú wọn dùn kò sí lóǹkà, ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ jáǹtìrẹrẹ. Ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ àgbékalẹ̀ ìṣẹ̀dálẹ̀ ìlú yín, ẹ̀yin lẹ mọ̀ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó wà nílùú yín, ẹ̀yin lẹ mọ̀ gbogbo lóyè lóyè tó wà nílùú yín, ẹ̀yin lẹ mọ̀ gbogbo èèyàn pàtàkì pàtàkì tó ṣoore fún yín nígbà tẹ́ fẹ́ jọba. Àwọn ohun èèyàn wọn máa ń dáṣà kan wá ní afọbajẹ kì í gbé láàfin. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé ẹni tó rí èèyàn tán pátápátá po kéèyàn ó tó jọba, torí ẹ nígbà tó ń ṣe oníbàárà, torí ẹ nígbà torí kò sẹ́ni tí ó lè jọba, orí tó máa dá dé inú agoro dẹni tí wá. Ẹni tó wá rí ẹ nígbà tó jẹ́ nǹkan kan pa, ọ̀pọ̀lọpọ̀ ọba ò ní fẹ́ kó gbáyé kó má bàa sí àrífín. Ṣùgbọ́n kò yẹ kó débi pé kó má gbáyé, torí afọbajẹ ìgbé láàfin ni wọ́n sọ. Ìlú sì ti fẹ̀, ẹni tó ràn ẹ́ lọ́wọ́, ẹ tiẹ̀ lè má jọ gbénú ìlú yín yẹn, ó lè jẹ́ dàlẹ́ lòún ń gbé. Wọn ò sì sọ pé afọbajẹ kì í gbélé ayé. Wọn ò sì sọ pé afọbajẹ àtọba wọn kì í kíra wọn. Wọn sọ pé afọbajẹ àtọba pé wọn kì í jọ gbìmọ̀ràn gan pàápàá. Ṣùgbọ́n pé wọn kò lè wá máa gbé nínú ààfin torí kí ó má bàa bójú ọlá jẹ́, torí àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ àṣírí tó wà lọ́wọ́ ẹ̀. Nítorí náà, gbogbo ẹni tó ṣoore fún yín, tó kó ipa kan àbí míì láti jẹ́ kẹ́ ẹ dórí ìtẹ́, gbogbo wọn náà pátá ló yẹ kẹ́ ẹ padà múnú wọn dùn. Bẹ́ẹ̀ ẹ lè wá padà jọ̀rẹ́ wọléwọ̀de mọ́. Kò sẹ́ni tí ọba kì í ṣẹgbẹ́ ẹnìkan kan. Ẹ ìṣerú ọ̀rẹ́ mi ẹ mọ́, ọ̀rẹ́ kẹjọ ra bọ̀ọ̀lì kẹjọ máa yá jẹ́ ní títì, ẹ ìṣerú yẹn mọ́. Ó depend lè ibi tí ọba ti ń bọ̀. Ọba míì, ilé iṣẹ́ tó ti ń gbowó oṣù ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ọba míì, oríṣiríṣi nǹkan lọ́ba ti lè ṣe rí, lọ́ba ti lè ṣe rí. Ẹnìkan ńlá níjọ́ mẹ́ta yìí tí ò mẹ̀tọ́ ló ń sọ̀rọ̀ ojúṣe tí ọba kan ń kó ní ṣọ́ọ̀ṣì wọn nílùú òyìnbó. Irú yẹn wọn kì í sọ, wọn kì í sọ, ìyẹn ti kọjá lọ. Wọn kì í fojú àná wò kú, orí bẹ́ẹ̀ yẹn bá fojú àná wò kú, ẹ̀bọ̀rọ̀ abọ̀ láṣọ ìsọkúsọ lẹ́ni yẹn sọ pé ẹ nígbà tí òun lọ sí ṣọ́ọ̀ṣì yìí, òun ló ń ṣojúṣe báyìí, òun ló ń ṣojúṣe. Ìyẹn ti kọjá lọ, kò yẹ kéèyàn sọ. Ẹ lè sọ pé ọba yẹn ó ní ìrẹ̀lẹ̀, ó sì jẹ́ni tó nífẹ̀ẹ́ àti ṣe ojúṣe, ìyẹn ti tó. Onítọ̀hún sọ àsọjù díẹ̀, ká má tún síbẹ̀ yẹn. Nítorí náà, ara ìdí nìyẹn tó fi jẹ́ tó fi ní ọ̀fọ̀bàjẹ́ kì í gbé láàfin. Ẹlòmíì ò mọ́ra, ẹlòmíì ò mọ á ní àbí ìṣe jẹ lílì tájọ. Ṣùgbọ́n wọn ò ní kí ọba má dúpẹ́ lọ́wọ́ àfọbàjẹ́. Wọn ò sì sọ pé kí àfọbàjẹ́ ó mọ̀ gbáyé. Wọn ò sì sọ pé kí ọba àtàfọbàjẹ́ kan á máa dìtẹ̀, torí ilẹ̀ tó mọ́ lénìí, kò sẹ́ni tó mọ̀ bóyá yàtọ̀ sí ìtí ó mọ̀ lọ́la. Ó tiẹ̀ máa yàtọ̀ ni, ó tiẹ̀ máa yàtọ̀, torí pé Yorùbá ti ní bóòlù ní ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀. Nímú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ilẹ̀ tó máa mọ́ lọ́la á tún yàtọ̀. Ẹni tó gbà ẹ́ nígbà tó ní nǹkan kan, tó bá ọ̀rá fílẹ̀ sáàyè ẹ̀ tó fún lápọ̀nlé tiẹ̀, Bí ojú bá pofírí, ó lè jẹ́ ilé ẹ̀ náà ló tún rí sáwọ̀, tá tún gbà ẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹni tó ti gbani lẹ́ẹ̀kan rí, téèyàn ò bá babẹ̀ jẹ́, ó tún lè gbàyàn lẹ́ẹ̀kejì. Bójú ogun bá tún le ní òfin yẹ kéèyàn ó babẹ̀ jẹ́. Kó má gbé láàfin yẹn, ìyẹn ò ní kẹ́ má sọ̀rọ̀, ìyẹn ò ní kẹ́ má kíra, ìyẹn ò ní kẹ́ má pọ́nra yín lé. A máa pọ́n ẹ lé. Ìwọ náà ò ní gbàgbé àná. Kì í ṣe pé kọ́ ọba ò wá máa dọ̀bálẹ̀ fún, ṣùgbọ́n ò ní gbàgbé àná. Bí bàbá kan ṣe jáde lẹ́nu jọ́ mẹ́ta yìí nìyẹn, tó sọ gbogbo akitiyan lórí tó ṣe kẹ́nìkan tó rọ́ba jẹ, tó wá di pé ẹni yẹn ò fẹ́ rí mọ́ra, ó tiẹ̀ ní ẹni yẹn fẹ́ pa wọ́n, ó tiẹ̀ lónítọ̀hún fẹ́ pa wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ní ipa kan láti kó àbí kejì, ẹ múnú wọn dùn. Bẹ́ẹ̀ bá ti múnú wọn dùn, oore àtọ̀dọ̀ wọn jáde, ìfọwọ́sowọ́pọ̀ àtọ̀dọ̀ wọn jáde. Ojúṣe ọba ni láti múnú wọn dùn. Ìyẹn ò ní kí ọba má mọ ìyá rẹ̀ tàbí kí ọba má pàṣẹ nígbà tó yẹ kó pàṣẹ, ṣùgbọ́n ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ bí abiyamọ, kẹ́ ẹ múnú wọn dùn. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ bí àgbà tó tó lé, kẹ́ ẹ múnú wọn dùn. Tẹ́ bá wá ṣe tiyín, táwọn ò bá wá ṣe tiwọn, nǹkan tí òfin ìlú yín gbé kalẹ̀ nípa ẹni tí ó ṣe nǹkan ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, ẹ lò ó. Ìyẹn ò ní kẹ́ má lo òfin, ṣùgbọ́n ẹ tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ́ ẹ kọ́kọ́ múnú wọn dùn, kẹ́ ẹ wú gbogbo wọn lórí láti dìde. Nígbà tí yẹn bá wá lọ tán, gbogbo àkójọpọ̀ yìí àti èrò ọba àtàròjinlẹ̀ ọba àti rírí ọba gangan gangan àtètò tó ń gangan ń gbé bọ̀, ẹ wàá da méjèèjì pọ̀. Ah, nǹkan tẹ́ni sọ ó sì wà nínú ètò tí mo ti tò kalẹ̀ o. Nǹkan tẹ́ni sọ, bọ́n ṣe ní máa jọba, mo sì ń rò ó. Nǹkan tẹ́ni sọ, kódà mi mọ̀ pé máa jọba, mo ti níjọ́ kan mo fẹ́ wálé, mo fẹ́ wá dábàá kínní fún kábíyèsí. Ẹ wàá kó pọ̀ àwọn èyí tí ó jọra nínú nǹkan tó bá tiẹ̀ ti pilẹ̀ rò, tó tiẹ̀ ti kọ́lẹ̀, àti èyí táwọn kan padà tún dábàá, àwọn yẹn ti jọra. Ó dàbí pé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni ọba ń darò, àwọn onímọ̀ràn tún gbé wá, àwọn yẹn ẹ kọ́kọ́ kó àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn èyí tí àwọn aráàlú dábàá tí ọba ò tiẹ̀ ronú débẹ̀ tẹ́lẹ̀, ẹ fi àwọn yẹn mọ̀. Àwọn èyí tí ọba rò tí àwọn nìkan kan ò tiẹ̀ tí ì ronú débẹ̀, tẹ́nìkan kan ò dábẹ́, ẹ kó àwọn yẹn mọ̀. Nígbà tẹ́ ẹ bá wá kó àwọn yẹn mọ̀, lẹ́wàá wò pé nínú gbogbo nǹkan yìí, eléyìí ìmọ̀ràn yìí wá látọ̀dọ̀ aráàlú tó bí ọ̀nà 10, ó dàbí pé kinní yẹn dídì ń jẹ wọ́n níyà. Nínú gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tó dìdì ń jẹ wọ́n níyà, èwo la lè ṣe ní kíákíá? Ibo lowó wà? Owó tí wọ́n rí nígbà tó kù, owó táwọn èèyàn dá tí wọ́n fi ṣe ètò ìgbadé, ṣówó sì wà lákàntì ibi tí àwọn Progressive Union àbí Development Union tí iṣẹ́ tún ti kàn wọ́n nìyẹn? Ṣówó yẹn lè sáré ṣe àwọn nǹkan wọ̀nyí? Wọ́n ní kò sí bus stop, ṣá lè sáré kọ́ bus stop méjì? Wọ́n níyà omi ń jẹ wọ́n, ṣá lè rí borehole bíi 6 sí àdúgbò ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú yìí? Kí la lè sáré kẹ́ẹ̀tì ẹ̀ fi kí wọ́n kú lẹ́kàn ní ha ìyá omi tó ti ń jẹ wọ́n láti jọ bọ́ba ìṣèdè, ó kàn rí borehole, ó kàn rí bọ́. Wọn ò ní sọ pé owó táwọn aráàlú dá tó kù sínú àpò Development Union ni wọ́n fi rí borehole. Ẹ kọ́kọ́ slam borehole bíi 6 síbi tí wọ́n ti rómi lò. Ọ̀nà oko tí ò da, owó ìwọ̀nba owó tó wà ńlẹ̀, ṣé a lè gba caterpillar ka grade ọ̀nà oko kíre oko lè máa dọ́jà? These are short term programs tẹ́lẹ̀ sáré ṣe kí inú wọn ti ẹ̀dùn, ìwúrí yẹn á tún pọ̀ sí. Ẹ ti kọ́kọ́ múnú wọn dùn. Àwọn olóyè tó wà ní agbègbè wọn kọ̀ọ̀kan tún ti lọ mú àwọn tó wà lábẹ́, ó tún ti lọ múnú wọn dùn. Ẹ ti ṣèwúrí fúnra yín jáléjáko. Nígbà tẹ́ bá ṣe àwọn ìtọ́wọ́ yín kọ́kọ́ ká tán, tiẹ̀ kọ́kọ́ ń rómi mu, wọ́n rómi fi wẹ̀, ọ̀nà oko wọ́n rí bẹ̀dẹ̀ lọ́nà fi ń grade ọ̀nà. Owó tí wọ́n fi ń grade ọ̀nà kò tán nǹkan kan nínú owó tẹ́ ẹ fi ta canopy rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n jẹun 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 jẹun, oúnjẹ ọjọ́ kan, ẹlòmíì dèdè bẹ́ẹ̀, ọmọ ẹ ò lè débẹ̀, iyán tó jẹ tí ò rí fọmọ ńlé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣọ̀nà tó dé oko, tí wọ́n bá ń lọ oko, aya á jẹ, ọkọ á jẹ, ọmọ á jẹ, ará àdúgbò gan tó wá kí wọn pé ẹ̀ǹlẹ́ ń bẹ̀, wọ́n á tún ṣe lálejò. Nígbà tẹ́ bá mú àwọn ìtẹ̀lẹ̀ kọ́kọ́ dá ṣe lápò ara yín, tẹ́ kọ́kọ́ ṣe àwọn yẹn tínú àwọn aráàlú dùn, tẹ́ ti ṣe kóríyá fún wọn, tí kálukú ń jí tán tẹpá mọ́ṣẹ́ tán nírètí, tí wọ́n padà ní ìrètí nínú ayé pé ah, ó dàbí pé ìlú yìí sì máa da, ayé wa sì máa da, ayé eré ti dé. Ẹ wá tún mú àwọn èyí tó jẹ́ pé ọwọ́ yín, owó tó wà ńlẹ̀ àbówó tẹ́ lè sáré kó jọ kò lè ṣe, ṣùgbọ́n ẹ tún lè ní Kí àwọn ará ìlú, àwọn ọmọ yín tó wà níbi ilé iṣẹ́ ńláńlá, àwọn ọmọ yín tí wọ́n rí ṣe, àwọn olóyè pàtàkì tí wọ́n ní oko rẹpẹtẹ, àwọn ọlọ́lá nínú ìlú yín, àwọn oníṣòwò nínú ìlú yín, àti gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹ tún lè, nígbà tẹ́ ti kọ́kọ́ múnú wọn dùn, ẹ ti fún wọn nírètí, ẹ ti fún wọn ní ìwúrí. Tẹ́ bá ní kí kálukú nínú ìlú yìí kan máa dá 1,000, á yà yín lẹ́nu iye tẹ́ máa kó jọ. Àwọn lẹ́yìn tẹ́ ti kọ́kọ́ ṣàwọn àwọn èyí tó tún gbẹ́nu lé tí ọwọ́ yín lè ká nínú ìlú yín, ẹ tún ṣe. Ẹ wá tún ní ibi tá a ṣiṣẹ́ yẹn dé o, a lè parí ẹ̀. Ẹ wá plan day day yẹn, ẹ rí i pé inú àwọn èèyàn ti dùn, wọ́n ti ṣe tán pé àjẹ ni ẹni ẹjẹ́ àjọ gbé, ó dàbí pé mọ̀lẹ́ ti ń tàn, àwa náà fẹ́ lọ́wọ́ ń bẹ̀. Ẹ wá ṣe dé owó dé yẹn, ẹ wá bójútó, ó létò, ẹ tún fi ṣiṣẹ́, ẹ tún fi ṣe nǹkan kan. Ó wá yá o, ẹ wá ní ibi tó dé yìí o, ọwọ́ wa ò ká, a ní láti sọ fún ìjọba ìbílẹ̀. Ìjọba ìbílẹ̀ tún bá yín ṣe nǹkan kan. Níbi tó tún dé yìí o, ọwọ́ yìí ò ká, ọ̀dọ̀ state government ní eléyìí ti lè wá. Ńgbà tí ẹ ti mú orí ẹ ti múnú gbogbo èèyàn dùn, ẹnu kan ní kábíyèsí á fi pe ọmọ wọn tó wà ní civil service tí wọ́n sì ti múnú ẹ̀ dùn, tí ọba ti fún ní sense of belonging àti pride of place nínú ìṣètò wọn. Ẹnu kan ní a fi pè é. Ta ni bàbá máa wá rí yín ní weekend, bàbá máa wá rí yín níjọba yìí, mo wà ní London lọ́wọ́, ṣùgbọ́n tí bá ti dé máa wálé, máa wá rí yín. Òun lásọ bẹ́ẹ̀ ṣe rìn, òun lásọ bí lẹ́tà yẹn á ṣe débẹ̀. State government àtúbà yín dá sí i. Tó bá yá gan, ẹ̀ wá rí opportunities tó wà ní àwọn federal establishment, ministries, departments and agencies. Opportunities wọ̀nyẹn dẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n lọ́gbọ́n ni wọ́n rọra ń tàpẹ̀, wọ́n rọra ń jàǹfààní ẹ̀, kò hàn ariwo pọ̀npẹ̀. Àwọn ọmọ yẹn ní àwa sọ fún yín pé wọ́n ń ṣe nǹkan báyìí báyìí o, community tó bá ní eligibility báyìí, tó bá ní qualification báyìí, tó bá ní nǹkan báyìí, tí ìyà nǹkan báyìí bá ń jẹ, ìgbésẹ̀ báyìí lẹ máa gbé, ìgbésẹ̀ báyìí lẹ máa gbé. Wọ́n á dẹ̀ fún yín níye báyìí, wọ́n á jẹ́ kẹ́ ẹ gbọ́, etí yín ò ní í di. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá ti dé, tẹ́ wú kúkú, tẹ́ di kúkú, tẹ́ ẹ wọlé ṣọ́ bíi pé ẹ̀hẹ́n, mo dé báyìí, wọ́n á gbà, tẹ́ ẹ múnú ẹnìkankan dùn, tẹ́ ẹ ṣe kóríyá fẹ́nìkankan, etí yín náà ò ní í gbọ́ nǹkan tó yẹ kó gbọ́ síre tẹ́ fi ṣiṣẹ́. Ní lẹ́yìn tí federal government pàápàá, àwọn oríṣiríṣiríṣi international organizations ló wà. Inú irú bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn ṣe, ẹ̀yin fúnra yín náà máa wádìí. Ṣùgbọ́n bí tẹ́ ti ń bá àwọn èèyàn ṣe, tẹ́ ti ń múnú àwọn èèyàn dùn, oore púpọ̀ púpọ̀ máa wá ń bẹ̀. Àwọn international organizations kan wá ti pé developing world náà dìdí máa ń lọ. Àwọn míì, omi ni target wọn, omi náà fẹ́ ṣiṣẹ́ lé lórí ẹ̀ gbọ́. Àwọn míì, ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn làwọn ń bójútó. Tájàkálẹ̀ àrùn yẹn tó dẹ̀ máa ń dà wọ́n láàmú nílùú yín láti ìgbà dé ìgbà, ibi tẹ́ ẹ ti ń múnú àwọn ọmọ ìlú yín tán wà ní oríṣiríṣi ipò, tẹ́ ti múnú wọn dùn, tẹ́ sì ti kó wọn mọ́ra, tẹ́ ti sọ pé iṣẹ́ wa ni, pé àjọṣe wa ni, ibẹ̀ ni wọ́n ti máa ní bàbá, nǹkan báyìí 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 ó ṣẹlẹ̀ nínú ìlú yìí o, ṣùgbọ́n ó pẹ́, àwọn èèyàn ṣe àwọn èèyàn kú, ṣùgbọ́n wọ́n ṣẹ̀gbẹ́tò kan kalẹ̀ báyìí pé ọmọ tó má ti bí níye ọmọ ọdún báyìí, ó wọ́n máa gba abẹ́rẹ́ yẹn fún oṣù kan, àwọn yẹn ò ní rí àìsàn yẹn láéláé. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ẹ tún ti ń ṣiṣẹ́ lórí ìlera láì tiẹ̀ ní ètò fẹ̀ǹfẹ̀ kan ní ìkàwọ́ yín. Ètò yẹn ti wà ń bì kan, ẹ gbọ́n pa ẹ̀ ní o, ṣùgbọ́n ibi tẹ́ ẹ ti láwọ́ sí, tẹ́ ẹ ti kó gbogbo èèyàn mọ́ra pé àní ẹ máa bọ̀, ẹ jẹ́ àjọṣe, àní àjọṣe wa ni, inú wọn á dùn, orí wọn á yẹ, ọkàn wọn á balẹ̀ láti wọlé tọ̀ yín wá, láti wá sọ láàfin pé báyìí báyìí. Ṣùgbọ́n wọ́n ní ọba ló lè kọ lẹ́tà, ṣùgbọ́n wọ́n ní ọba ló lè buwọ́lù, ṣùgbọ́n wọ́n ní àfi tí olóyè méjì mẹ́ta bá yọjú, ṣùgbọ́n wọ́n ní àfi tẹ́ bá ní bank account, ṣùgbọ́n wọ́n ní àfi tẹ́ bá kó cooperative jọ. Gbogbo wọn yẹn wà ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n á ti wá sọ fún yín pé àwọn international organizations kan wà, SMEs làwọn ń support. In fact, ó ti di MSME nísìn, micro small medium enterprises làwọn yẹn ń support. Àwọn oníṣòwò, ẹni tó ń ta láì, ẹni tó ń tata, wọ́n á fún wọn ní 30,000 30,000. Ẹ tún bá wọn rìn, owó yẹn tún dọ́wọ́ wọn, inú wọn á dùn. Ibẹ̀ lẹ́nìkan á ti wá sọ fún yín pé àwọn organizations kan wà, low cost housing làwọn ṣe. Irú àwọn ìyálọ́jà, àwọn èèyàn ńlá yẹn tó fẹ́ nílé, 350 ni wọ́n á máa san lóòjọ́. 350 yẹn ní àárín ọ̀sẹ̀ kan á jẹ́ 2,500. 2,500 yẹn láàárín oṣù kan á jẹ́ Ajẹyẹ báyìí, láàrin ọdún kan ajẹyẹ báyìí, wọ́n á sì fi ọdún 15 sanwó yẹn. Kódà wọ́n ní ẹni tó máa jàǹfààní yẹn kò jẹ́ dandan kó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ìjọba. Ibi àyè yìí lẹ máa jókòó sí tí wọ́n á ti wá sọ fún yín tẹ́ ẹ tí ì ṣiṣẹ́ tọ̀, tẹ́ ẹ rìn tọ̀, tí ìgbáyé gbádùn ti máa débẹ̀ yẹn. Ẹni tó ń ta ilá tí ò ronú àti kọ́lé, ṣùgbọ́n torí pé ọba ti kó yan mọ́ra, ọba ti ní ẹ máa bọ̀, ẹ wá ará, ẹ wá, ẹ jẹ́ àjọ ṣe é. Àwọn olóyè tó pọ́n wọn lé, tó ṣe kórí wú fún wọn, kórí yá fún wọn, oríṣiríṣi ọ̀rọ̀ àǹfààní tó yẹ kẹ́ ẹ gbọ́, ìrọ̀rùn ni ó wọ́n wọlé tọ̀ yín, kẹ́yìn kan dẹ̀ lọ ṣiṣẹ́ tọ̀ ni. Ibẹ̀ náà lẹ́ẹ̀ ti gbọ́ wípé wọ́n fẹ́ ṣe international conference kan fún àwọn youth tí ó ti kọjá oyè ọmọ ọdún báyìí báyìí báyìí, ṣùgbọ́n tí wọ́n ní skill báyìí báyìí báyìí. Skill náà ló sì wà nínú ìlú yìí. Àwọn ọmọ ìlú yìí tó ní skill náà wọ́n fẹ́ tó 50. Ibẹ̀ náà lọ́ba ó ti ṣiṣẹ́ tó pé bó tiẹ̀ jẹ́ mẹ́rin inú wọn náà bá wa mú lọ, ọmọ ìlú yín tó ní skill tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan ló máa ń réyàn wá patronize ẹ̀ tán fún ní ₦500, ó dẹ̀ ní sọ́kàn mú lọ lóyìnbó, just like that. Báwo ni gbogbo wọn, orí gbogbo wọn ni ó mọ̀ súre fọba, orí gbogbo wọn. Ọba yẹn á pẹ́, ó máa pẹ́ mẹ́rin, ọba yẹn á pẹ́ lórí ìtẹ́, agbó atọ́, torí pé àdìmúlà tiwọn nìyẹn. Ọba tó jẹ tí omi dé, ọ̀nà dé, ọba tó jẹ tí àwọn ìyálọ́jà wọ́n rówó kéékèèké fi ṣòwò, àwọn àgbẹ̀ wọ́n kó incentives fún wọn, ọba tó jẹ táwọn youth tí ò ní ìrètí tọkàn déédéé mú méjì bó tiẹ̀ ṣe yọ kan tíyẹn dé tó wá train àwọn ẹgbẹ́ ẹ̀, ọba tó jẹ tí àwọn developer kankan wá pé ọjà yìí, ẹ jẹ́ ká tún kọ́, tí wọ́n tún kọ́, tí wọ́n wá ní àyìn ìyálọ́jà ẹ máa sanwó ẹ̀ ní bíntín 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 níbi tí ipa ẹ̀ bá ká. Wọ́n kọ́ open store, wọ́n kọ́ lock up shops. Ẹni tí ò lè ra lock up shops, ó gba open store. Wọ́n tẹ̀ tún fi ibì kan lẹ̀ bíi open air side tó kàn lè gba space bí ó ṣe máa ń rí ní typical ọjà wa, ṣùgbọ́n ọjà yẹn létò. Wọ́n ṣe toilet síbẹ̀ tí wọ́n á ti máa tọ̀, wọ́n ṣe restaurant síbẹ̀ tí wọ́n á ti máa róúnjẹ, wọ́n ṣe oríṣiríṣi nǹkan síbẹ̀ fún wọn. Ojú yẹn lọ, ṣùgbọ́n ibi tó ti bẹ̀rẹ̀ ni mo fi ń lé foundation yẹn nínú bí program mẹ́rin. Ibi tó ti bẹ̀rẹ̀ ní pé kọ́ba gbé ìfẹ́ wọlé, kọ́ba gbé ìfẹ́ wọlé. Ọba ga o, ṣùgbọ́n èso ẹ̀mí ni ìrẹ̀lẹ̀. Bó ti wù kí èèyàn ga tó, tí èso ẹ̀mí yẹn tó bá ti dàgbà débi èso ẹ̀mí tí í ṣe ìrẹ̀lẹ̀, gbogbo inú ìṣe ẹ̀ ló máa máa hàn. Àwa la máa sọ pé ah, ọba igan kò yẹ kó máa bọ̀yàn lọ́wọ́, ọba igan kò yẹ kó máa yẹ kíní kan. Kì í ṣe ẹ̀bi ẹ̀, èso ẹ̀mí ló farahàn láyé ẹ̀ pé ẹni yìí àní onírẹ̀lẹ̀ ni, onírẹ̀lẹ̀ ni. Ìyẹn ò dín àṣẹ kù nígbà tó bá wáyé kéèyàn pàṣẹ, ìyẹn ò dín yìí kù, kódà iyì yẹn á máa pọ̀ sí ní. Bàbá dáadáa, bàbá dáadáa, ọba tí wọ́n bá ń pè ní bàbá dáadáa, òun nìyànjú ẹ̀ ló máa ń jẹ́ ìtẹ́wọ́gbà, òun nìyànjú ẹ̀ máa ń di nǹkan tó máa ń pàtẹ́wọ́ sí, òun nìyànjú ẹ̀ náà máa ń gbà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú iyì àti ẹ̀yẹ. Ọ̀rọ̀ welfare nìyẹn. Ẹ àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, bó bá dénú ẹ̀ á di odidi. Tá a fẹ́ sọ̀rọ̀ welfare, a lè kọ́ sí, ó lè gba odidi ìwé kan, ṣùgbọ́n níwọ̀n bá tá a sọ yìí, tẹ́ bá ti ń ronú lé, a máa fẹ̀. Àti ọba tó wá rí pé lé ọ̀rọ̀ tí ọmọ kékeré yìí sọ wúlò, àti ọmọ ọba tó ń lálàá àti ìjọba lọ́la. Kódà eléyìí ṣàǹfààní fáwọn tó ń lálàá àti ìjọba lọ́la púpọ̀, torí pé wọ́n á ti máa rò síwájú, wọ́n á ti máa rò síwájú. Ọba tí wọ́n bá lè pè ní bàbá dáadáa, òun nìyànjú ẹ̀ níyì. Á tún máa pàdé. Ó jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ welfare. Ojúṣe ọba ni láti rí wípé ará ìlú gbé ayé gbádùn. Ọ̀nà tí wọ́n sì ń gbà láti ṣe iṣẹ́ ìdàgbàsókè tó máa jẹ́ káràlú lè gbé ayé gbádùn, ó pín sóríṣiríṣi. Bẹ̀rẹ̀ láti ìyànjú ara yín, owó tẹ̀yin fúnra yín ní nípamọ́, dé owó táwọn ọmọ ìlú yín tún dá nígbà tẹ́ bá pè wọ́n lẹ́yìn tẹ́ ti múnú wọn dùn, tí wọ́n á fi ìyàrí dá, dé ọ̀dọ̀ àwọn ọmọ ìlú yín tó wà lókèèrè tán ti ní àṣeyọrí, àtàwọn tó wà nílé tán ti ṣòwò jèrè, dé ọ̀dọ̀ local government chairman, dé ọ̀dọ̀ state government, dé ọ̀dọ̀ international organizations. There are some philanthropists tó jẹ́ pé ọwọ́jà iṣẹ́ wọn ó kárí ayé. Ẹnìkan ṣoṣo ó lè kọ́ nǹkan tí gbogbo ọwọ́ gbogbo ìlú òkà ó lè kọ́ fún yín, ṣùgbọ́n ara èèyàn lóore wà. Á tún máa pàdé.